Kí gbogbo ẹni tí ń wò mí fún tààrọ̀, ẹ má bínú, ẹ rí pé ojú òpó yẹn ló ṣe bàlàbàlà díẹ̀. Ẹ rí pé mi wọ́n máa ń sọ gbogbo ìgbà pé mi kì í fẹ́ wá sórí live báyìí, but ẹ dákun, gbogbo ẹni bá ti join live mi, ẹ comment, like, kẹ́ dẹ̀ share. Lónìí, màá sọ àwọn ọ̀rọ̀ kan, ṣùgbọ́n mo fẹ́ fi hàn gbogbo àgbáńlá ayé pé report League of Imams and Alfas Yorùbá Land, Edo and Delta tí à ń kà lọ, eléyìí tó jáde ní last year ń bẹ ńlẹ̀, ṣùgbọ́n igi ti ré lugi. Bí igi bá sì ré lugi, tòkè ẹ̀ ní àkọ́kọ́ gbé. Nínú tí ó yà wá lẹ́nu ni pé League of Imams and Alfas Yorùbá Land, Edo and Delta, wọ́n ṣe conference ní Èkó ní last weekend, 15, 16 and 17. Yóò yà ní lẹ́nu wípé Congregation of Southwestern Scholars, àwọn náà tún ṣe summit nìbàdàn lánàá. Gbogbo yẹn kọ́ wá ní issue, bí ó ṣe pé ní tó ṣẹlẹ̀ ní summit àwọn Congregation of Southwestern Scholars nílẹ̀ Nàìjíríà, ìyẹn ló yanilẹ́nu tó dẹ̀ ṣe ní láàánú. Ibẹ̀ yẹn mo kọ́ fẹ́ lọ lónìí, torí igi tó rè lùgì nìyẹn. Àkọ́kọ́ tó yanilẹ́nu ń bẹ̀ ni pé Àfáà Abubakar Gumi ń bẹ lórí ìjókòó lánàá. Bàbá wa Hadiyatullah, yóò ṣe ní láàánú nígbàtí Àfáà Abubakar Gumi tó jẹ́ agbẹnusọ àbí kìnílà alárinà láàrin ìjọba àti Boko Haram tí ń bẹ nílùú Ìbàdàn, tó wá ṣe pé lánàá yẹn tó wà nílùú Ìbàdàn lálẹ́ àná náà làwọn bandits ni wọ́n tún jí àwọn èèyàn kó lójú ọ̀nà tó lọ sílùú Èkó láti ìlú Ìbàdàn, ìyẹn Ìbàdàn Lagos Expressway. Ṣílẹ̀ Yorùbá ṣáwa náà ti máa kẹ́ran mérò? Ìbéèrè ni o, torí tó bá mú tí wọ́n fi pa àwọn ọmọ wọn lé Haúsá, tí wọ́n kó wọn lẹ́rú, tí wọ́n hàn wọ́n lè mọ̀ bó ti wù wọ́n. Àwa tá a wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àìsọ ọmọ wọn àbá wọn tán, ṣe mọ̀ pé tí wọ́n ó ti ẹ̀ yìí sí dáadáa. Kí wọ́n wá padà wá lórí ọ̀rọ̀ Alhaji Isiaq Kúnlé Sanni tí wọ́n jẹ́ chairman Ọ̀yọ́ State Muslim Community, tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ pé ẹnìkan ò lè jókòó ságége kó lóun fẹ́ yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ẹ dákun, látijọ́ tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀, ta ló lóun ó yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà? Ìbéèrè ni o, ìbéèrè ni, ta ló lóun ó yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ìbéèrè tí wọ́n bi ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni pé, gẹ́gẹ́ bí wọ́n ti máa ń bi gbogbo ẹni ó bá lọ sí yunifásitì pé ta ni bàbá rẹ̀, ta ni ìyá rẹ̀? Béèyàn bá lọ yunifásitì, mú ṣe screening fún náà. Abẹ́ gbàgbé ni ara ẹni tó ti di professor lórílẹ̀-èdè Nàìjíríà yìí, tó ṣe pé níjọ́ tí wọ́n mọ̀ pé kò ní O level, ìjọ́ náà ni wọ́n gba àti first degree, second degree, PhD and professorship rẹ̀. Ìjọ́ náà wọ́n gba gbogbo certificate yìí tí wọ́n dẹ̀ lè kó yunifásitì tí ń kọ́ àwọn èèyàn. Kí ló dé tí ó ṣe wá di sọ àtayànyàn tàríwó fi wá pọ̀ tó báyìí? Mi kì í ṣe blogger gẹ́gẹ́ bí mo ṣe máa ń wí, independent broadcaster ni mí. Àǹfààní tí ó kàn bẹ tí mo fi máa ń sọ pé kẹ́ like, kẹ́ share, kẹ́ dẹ̀ comment ni pé ìwọ tó o bá fẹ́ mọ̀ òótọ́, mọ́ wo èmi tí mò ń sọ̀rọ̀, dédé tí ń bá sọ ní ronú sí. Àkọ́kọ́ tó yani lẹ́nu ni pé Ògbómọ̀ṣọ́ Muslim Community, Àbí Ọ̀yọ́ State Muslim Community, sorry, Ọ̀yọ́ State Muslim Community, eléyìí tí Alhaji ìwọ Isaac Kúnlé Sanni tí wọ́n ń jẹ́ chairman rẹ̀. Ẹ bá ń bi wọ́n pé kí ni ìgbésẹ̀ wọn lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ láti ọdún 4 tọ́rọ̀ ti ṣẹlẹ̀. Àkọ́kọ́ béèrè mi. Ẹlẹ́ẹ̀kejì, formidable Ògbómọ̀ṣọ́ Muslim Community tó wà l'Ógbómọ̀ṣọ́ zone, nínú tí mo ní evidence ẹ̀ lọ́wọ́ ni pé Ọ̀yọ́ State Muslim Community fẹ́ destabilize the formidable Ògbómọ̀ṣọ́ Muslim Community torí self-interest tí wọ́n, ìyẹn àwọn state executive. Ṣódi méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé kàkà kí wọ́n ó ṣe ìwádìí lórí tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, wọ́n wá gbé Yunus Toliat, wọ́n Toliat sábẹ́, wọ́n fẹ́ fi máa dàlú tiwárú. Kò lè ṣeé ṣe o, kò lè ṣeé ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin, gbogbo tí mo ń sọ ẹni mo ní evidence fún o. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé ìmọ̀ bá Gumi ṣe, a máa fura sí wọn pé àwọn náà ti ń kó àwọn terrorist sábẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé act of terrorist ń bẹ lọ́wọ́ Yunus Toliat with evidence to prove dáadáa. Ẹlẹ́ẹ̀karùn-ún bẹ́ẹ̀ tó wá yani lẹ́nu táà fi wá lè ní trust nínú wọn, òun ni tó ṣẹlẹ̀ nílé ààrẹ mùsùlùmí Dahoud Makanjuola Didamak ní last year, nígbàtí wọ́n kó Yunus Toliat àti gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n jọ wá, tí wọ́n kó wọn sínú mọ́sálásí ńsàlẹ̀ nílé Alhaji Dahoud Makanjuola tó jẹ́ ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá. Subhanallah amma yushrikun. Wọ́n wá ń sọ fáwa níbi wọ́n kó wá sí lókè pẹ̀lú deputy governor tó chair meeting níjọ́ náà, in bẹ́ẹ̀bẹ́ẹ̀ ní o, eyewitness ní mí, wípé tẹ́ ẹ̀ bá ti lè kírun lẹ́yìn rẹ̀, ẹ̀ sì gbọ́dọ̀ lọ kírun bòmí. Ẹ gbọ́rọ̀ ṣẹ́yìn lẹ́júwe ibi tá ti kírun fún wa. Mi kì í ṣe blogger, mi nídìí láti drag ẹnì kankan. In tó bá wù ọ́ ní ọkọ̀ sórí péjì mi. Ìwọ ni hypertension mú, hypertension mímí ìjọ tó wù mí mo tún wá sórí afẹ́fẹ́ torí pé mò ń gbádùn. Ẹmọ̀ pẹ́ ìṣẹ́ ń wí ni, ẹ wò, ẹ jẹ́ n fi ti yín lẹ̀. Òkè tí wọ́n á padà sórí ọ̀rọ̀ àwọn rábítà. So lórí ọ̀rọ̀ Alhaji Isiaq Kúnlé Sanni, ìjànjá ni kò wá ẹran. Àwa tá a dẹ̀ jẹ́ Ògbómọ̀ṣọ́ Muslim Community, àwa ò ríro. Ókè nísìn wọ́n tún ti wà ní court. Ṣáwọn Alhaji Isiaq Kúnlé Sanni, ṣé wọ́n fẹ́ sọ fún mi pé àwọn ọmọ pé wọ́n ń bẹ ń court ń bàdàn lánàá, àbí wọ́n tún fẹ́ sọ pé àwọn ọmọ pé wọ́n ń bẹ ń court ń bàdàn lónìí, tẹ́ fi lẹ́ni tó gbé gbogbo ìlú lọ sílé ẹjọ́ náà ní kó tún máa darí wa? Ìbéèrè ní o, ìní sọ̀rọ̀ púpọ̀ torí pé àwa ò mú kọ́ wa láṣà. Tẹ́yìn náà sì ṣe mọ̀ pé ìtẹ́bí máa ń sọ ni pé gbogbo ẹni tí ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ẹ̀ nísìn, àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n dárú wa mà dáadáa. Kàkà tẹ́ fi bọ́ta tẹ́ fi sọ̀rọ̀ ń tẹ́ sọ lánàá, kò sí ní tó burú ju pé ẹ fún mi ní nọ́mbà ọmọ yìí lọ kí n pè kí ní ń ṣẹlẹ̀. Àmẹ́ ẹ ti wò pé àwa ò ní parọ́. Àwọn tí ń bẹ lọ́dọ̀ yín, ẹ tí wọ́n máa parọ́ yẹn fún yín, ẹjọ́ máa Náà ẹjọ́ máa lò. Àmọ́ tá a mọ̀ ní pé òdodo lòdodo ọmọ jẹ́ tálíkì àmọ́ Ọlọ́run fi dé. Ẹ jẹ́ wọ́n parí, kí wọ́n parí ọ̀rọ̀ sórí ọ̀rọ̀ Rábítà, kí n padà sórí ọ̀rọ̀ Rábítà. Kí n tó padà sórí ọ̀rọ̀ Rábítà yìí, tó yà mí lẹ́nu ni pé gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, Rábítà nìkan ló ní report. Rábítà Yorùbá Land, Edo and Delta nìkan ló ní report. National Supreme Council for Islamic Affairs, wọ́n ní report tí Professor Isiaq Kúnlé Sanni tí wọ́n ń jẹ́ chairman committee yẹn jọ́nà. Bí a bá sì ní report ẹni wọ́n present ẹ̀ fara ayé, torí Rábítà present report tí wọ́n fara ayé, a sì sáwó tàbí ẹgbẹ́ communique jáde. Wọn ò rí communique jáde. Ìlọrin ni wọ́n ti lọ sit níjọ́ náà. Ìlọrin ni wọ́n ti lọ sit níjọ́ náà. Bàbá Sheikh Muhammad Jami Kéwúlérè, wọ́n ń bẹ nínú àwọn representative táwọn Rábítà, táwọn National Supreme Council for Islamic Affairs tí wọ́n ránṣẹ́ sí. Bẹ́yàn ọba sọ̀rọ̀, yóò sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí. Èèyàn kan lè máa sọ̀rọ̀ lórí agbágbé láìlẹ́rí. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn tí wọ́n ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí, committee tí deputy governor yàn, wọ́n ní report. Wọ́n kàn give order níjọ́ tá a lọ ní. Wọ́n dẹ̀ ní àfowókọ́lẹ̀ akọ́kọ́ gbogbo àwa tá a lọ. Ẹ sọ fún wọn pé kí ni report jọ́ náà tèèdò ní. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn tí wọ́n ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí ní committee tí ní ẹni tí Governor His Excellency Engineer Olúwaṣèyí Mákindé tí wọ́n assign ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ fún, Engineer Miftah Ogun Salau, táà náà jí a committee míì lórí ọ̀rọ̀ yìí. Bó ti ẹ̀jẹ́ pé tí wọ́n ètí ìpẹ́jù, bóyá kètí ìjú bí oṣù 4 5 lọ, à ń retí report tí wọ́n náà. Ìrọ́ yẹ kí report tí wọ́n náà ò ti jáde. Bí ẹ pé report wọn bá ti jáde ni, ó ṣeé ṣe káriwo yìí ó dínkù, torí pé gómìnà ló assign duty fáwọn. Wọ́n kọ lẹ́tà tòótọ́, gbogbo findings wọn tí wọ́n ṣe. In tó yà mí lẹ́nu nínú ọ̀rọ̀, in tí ò jẹ́ máa sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n ni pé wọn ò gbé communique àbí report jáde. Wọn ò gbé communique àbí report jáde. Yóò wá yàyàn lẹ́nu tí gómìnà bá lè assign fún yàn, táàrù á ní rí report ẹni yẹn, yóò yà wá lẹ́nu gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́ tá a jẹ́. Má bèèbú in tí ń bá sọ tí ó bá jẹ́ òótọ́, bọ́ sórí agbágbé kọ́ takò. Ẹ̀rí pé gbogbo tèmi ń sọ ní ìsìn, mọ́ ń fòtélè, mọ́ ń sì ń sọ bí tí ó ti wá. Report League of Imams and Alfas Yorùbá Land, Edo and Delta, ìyẹn Rabitatul A'imma wal Ulama fi Biladi Yorùbá, Edo, Delta, ní àwọn ń kà lọ́wọ́. Àmọ́ kí n tó bọ́ sínú report yẹn, rí pé mo ti fi hàn yín kó tó di pé mo bẹ̀rẹ̀. Aragi tó lé lugi ní conference tó wáyé ní last weekend l'Ékòó níkẹjà. Gbogbo tó ṣẹlẹ̀ nínú conference yẹn, ó kàn mí gẹ́gẹ́ bí mùsùlùmí, ó kàn mí gẹ́gẹ́ bí concerned youth, Muslim youth, but èyí tó kàn mí jù ń bẹ̀ ní ọ̀rọ̀ Sheikh Habibullah Ahmad Adékúnlé Mahmood Ayilara, ìmáàmù ààfin ní kábíyèsí pé gbogbo ẹni ó bá sì ti jẹ́ ìmáàmù ààfin náà ni Grand Chief Imam Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Kéèyàn mọ́ wulẹ̀ tán rẹ̀. Grand Chief Imam Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Ṣọ̀ún is the paramount ruler, apàṣẹwàá nílé Ògbómọ̀ṣọ́ nínú àwọn lọ́balọ́ba. Senior chief dẹni, kìí ṣe minor. Ṣọ̀ún nìkan sì ló lè yan chief tí ó máa jẹ́ of Ògbómọ̀ṣọ́ land. Níbi tí mò wá ń lọ ni Rọ́bítà tí ó jẹ́ ti Yorùbá land, wọ́n nídìí representative láàrin wọn. Kò lè jẹ́ Yunus Toliat mọ́ o, to be frank to ourselves. Màá dẹ̀ mú instances wá báyìí. Instances tí màá mú wá ni pé League of Imam and Alfas Yorùbá land, Edo and Delta, wọ́n nominate Sheikh Abdulrazak Ìṣọ̀lá as Grand Mufti of Yorùbá land. Wọ́n dẹ̀ tọ̀bá rẹ̀ tí Yunus Toliat náà ní representative tó rán lọ níjọ́ náà. The same Yunus Toliat yìí náà in ló tún wá ń lọ ń sọ nítorí pé nìkan ọjọ́ olólùfẹ́ rẹ̀ ọwọ́ arẹ́lẹ́yìn kò bá sòótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ fẹ́lẹ́yìn ni pé òun gbà ní Grand Chief Mufti of Yorùbá land torí pò nìkan lòun rí tó dúó ti òun. Quoted, torí pò nìkan lòun rí tó dúó ti òun láti ìgbà tí òun ti dórí ipò ìmáàmù tí crisis ti ṣẹlẹ̀ lọ́dún 4 sẹ́yìn. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé Yunus Toliat, ẹ ronú sọ̀rọ̀ wọn. Definitely kìí ṣe torí Ọlọ́run ló fi pè ní Grand Mufti of Yorùbá land. Kìí ṣe torí Ọlọ́run ló fi pè bẹ́ẹ̀, torí pé yẹn dúó tì í, torí pé dédé gbólóhùn tó sọ jáde lẹ́nu yín tó wá ń fi ẹni tó jẹ́ pé ìmáàmù, ẹni tó jẹ́ pé ọba àlú kan ló fi jẹ mufti o nílùú tí ẹ o, ní wọ́n sọ pé ní Grand Mufti of Yorùbá land. Tó bá dẹ̀ fẹ́ ṣe anniversary ìjẹ́ mufti rẹ̀ míì, kó lọ ṣe lẹ́kọ̀ọ́ ni, kó má ṣe ní Ìwó. Because a ṣe yí alábòsí báyìí. Ok, ìyẹn wá padà wá dé meeting Rọ́bítà nìbàdàn, torí pé gbogbo yín tẹ̀ ń pariwo ń yà mí lẹ́nu pé kí ló dé tẹ́ mú tó tẹ̀ sọ. Ó wá dé meeting Rọ́bítà nìbàdàn, wọ́n wá query rẹ̀. Ok, ọ̀rọ̀ oṣù ó rújú àbí bẹ́ẹ̀ kọ́, mọ̀nàkọ̀ṣátẹ̀lẹ̀ ìlúmíyà lè ṣẹlẹ̀ lórí ẹ̀, fine. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n fi query rẹ̀ ni pé ńgbà táàjọ wà ń bí, táàjọ yẹn ẹnìkan ní mufti, táàwé láwà ní fún ẹni yẹn, kí ló ṣe ọ́ tó tún wá dépò míì tó ń pẹ̀lú míì ní mufti, tó ní mufti tààrin wà yóò nítumọ̀? Ṣé Rábítà jẹ̀bi ni? Torí pé gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ronú sí, ó wá rojọ́, òun náà ló rojọ́, òun náà ló dájọ́, tó fi di pé nínú àwọn tí wọ́n jẹ́ bàbá fún, èmi máa ń pe Professor Kéèké Ọlọ́ṣọ́ ní bàbá Yunus Toliat, torí pé ó ní wọ́n kọ́ òun ní UI kọ̀ọ̀kan wa, àwa náà láwọn àfáà tí wà tí wọ́n kọ́ wa, so ìyẹn ò kò nítumọ̀ sí wa. Ẹ wá sọ fún mi, ìwọ tó ní Professor Kéèké Ọlọ́ṣọ́ wá ń sọ fún pé ah, Ọba ti dákẹ́ ní dèédé ibi tí wọ́n bí ọyún, ṣùgbọ́n tó yàyàn lẹ́nu ni pé ìwọ lòun rojọ́, ìwọ náà lòun tó ń dájọ́. Gbogbo tí mò ń sọ yìí, mo ti ní ẹ má bèèbú, ẹ sì má ṣe pé o. And you free to petitioning me. Ẹ mà ní tẹ́ ẹ mà ní ẹ ṣe wọn kọ petition against tèmi. Ẹ ti kọ́ lọ zone 11 láìmọye ìgbà. Wọ́n wá mú mi lẹ́ẹ̀kan. Wọ́n máa ń sọ time without number, but kò sí nínú aládà mi pé kí n máa sọ gbogbo tó bá ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ara tí ń bẹ́lẹ̀, torí mi kì í ṣe blogger, mi dẹ̀ ní mi ní drag ẹ̀. Ok, bó ṣe wá ṣẹlẹ̀ yẹn, bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ yẹn, àwọn ìyẹn Professor Kéèké Ọlọ́ṣọ̀ọ́sẹ́, àwọn wá ń sọ pé wáì tó jẹ́ pé ìwọ ló máa rojọ́, ìwọ náà ló tún máa dájọ́ nígbà tó ṣẹ̀ tí wọ́n bi ọ́ léèrè, tó wá bẹ̀rẹ̀ sí tún dájọ́ pé ẹ torí pé ẹ mo rí ipò lóṣùn ẹ kẹ́tẹ̀ èèyàn wà ní ẹgbẹ́sẹ́, torí pé in tí ò yé yín ni pé wọ́n ní ẹgbẹ́ ni rọ́bítà. Bó ṣe rí nìyẹn, ẹgbẹ́ ni, but kéèkàn ṣẹgbẹ́ olóṣèlú. Ẹ dákun, ẹ comment, ẹ like, kẹ́ dẹ̀ share, torí pé ó dàbí ẹni pé wọ́n ti ń report page yìí lójú ọmọ court lẹ́ẹ̀mẹ́wàá bẹ́yẹn. Wọ́n ti ń report ẹ̀ bí wọ́n ṣe máa ń report ẹ̀ every time tí n bá ti wá nìyẹn. So ẹ comment, ẹ like, kẹ́ dẹ̀ share, torí wọ́n ti ń report ẹ̀ lójú ọmọ court lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ comment, ẹ like, kẹ́ dẹ̀ share. So lójú ọmọ court lẹ́ẹ̀mẹ́wàá, ká dẹ̀ lè tètè yanjú ọ̀rọ̀ tán. Ẹ wo ohun tí mò ń try láti buttress o. Ẹ wo ohun tí mò ń try láti buttress o. Ẹ bá mi sọ fún Yunus Toliat wípé ńgbọ̀ mọ̀ pẹ́gbẹ́ ni tó sì mọ̀ pé òun ò lè bá wọn ṣe torí wọn ò dúró tòun, kí ló dé tó tún lọ pàdé wọn? Ó wá lọ pàdé wọn, wọ́n query rẹ̀, ó sọ bí ó ti sọ, káàtì lọ káàtì bọ̀, wọ́n kò ní pàdé. The same Yunus Toliat yìí náà ló tún bọ́ sórí múmbà yìí tó tún ń ṣépè pé gbogbo ẹni tó bá lóun ti àwọn fámílì òun mọ́lé, bí ó ti rí bí ó ti rí fún ni lẹ́nu rẹ̀. Ok, fine, ìyẹn wá lọ ìgbèrègbè ìgbèrègbè. Conference wá dé. Ògbómọ̀ṣọ́ ṣáà ní representative ní conference, torí pé tí ó bá yé yín, Ambassador Isa Salawudeen ń bẹ láyé, wọn ètí ìkú. Bàbá wa nílé Ọ̀dọ̀fin, nínú àwọn àgbà ọmọdé fún rẹ̀, bàbá wa Sheikh Adam Abdullah, Sheikh Adam Abdullah Ali lórí ni, rahmatullahi alayhi, ní bàbá wa Isa Salawudeen Ọ̀dọ̀fin. Wọ́n ń bẹ láyé, wọn ètí ìkú. Ẹ lọ bi wọ́n pé kí ni ipa àwọn àfó Ògbómọ̀ṣọ́ ní 1964 tí wọ́n dá Rábítà lẹ̀. Ọlọ́run kó bá foríjìn bàbá wa Sheikh Imam Hamza Aláwìyé, wọ́n bẹ̀m̀bẹ̀ ìjọ náà. Àfáà pọ̀ tí wọ́n bẹ̀m̀bẹ̀. Bàbá máa Maruf Abógundé ní ìmáàmù ìjọ náà. Wọ́n dá sí, wọ́n sì rán àwọn tí wọ́n jẹ́ àfáà lẹ́yìn wọn lọ. Ṣùgbọ́n Ògbómọ̀ṣọ́ kò sí ní tó kàn wá pẹ̀lú ìjà ṣáájú. Tẹ́ ẹ bá pín kàn wá gbà, ṣùgbọ́n àìdìmú ẹ̀. Ń ló jẹ́ kí ẹ rò pé bóyá Yunus Toliat nìkan lọ́mọ kí ó jù, àbí nìkan ló dá láhán jù pẹ̀lú irọ́ tí ń pa faraayé. Èmi lè pè ló ń rọ́ o, onírọ́. I have many evidence to prove onírọ́ ni. Okay, ó ti wá ṣẹlẹ̀, wọ́n ti dé conference. Ògbómọ̀ṣọ́ ní representative ní conference, wọ́n ní representative Meanwhile, Rábítà recognize Ògbómọ̀ṣọ́ débi pé nínú program conference wọn tó jẹ́ tijọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọba 10 ni wọ́n invite ń bẹ̀, méje méje ló wá láti Ògbómọ̀ṣọ́. Bàbá wa Ibà Bógúndé, bàbá wa Aláròjẹ, bàbá wa Alápó, bàbá wa Alábẹ̀dẹ́, bàbá wa Alájàṣẹ́, bàbá wa Oníjàbàtà àti bàbá wa Oníbàpọ̀n. Àwọn méjèèje tí wọ́n ń bẹnu ọba tí Rábítà recognize nílẹ̀ Yorùbá nù. Kí n tún wá padà tí wọ́n dẹ̀ invite, kí n tún wá padà sórí ọ̀rọ̀ Alhaji Isiaq Kúnlé Sanni. Tí Alhaji Isiaq Kúnlé Sanni bá ti lọ sọrú tí wọ́n sọ nìbàdàn lánàá yẹn, á sọ pé torí pé wọ́n ti ń fún Ògbómọ̀ṣọ́ ní recognition nínú Islam ní South West ni wọ́n ń ṣe kèéta wa. A ní sí wọn lẹ́mìí, a sọpá àti ní àmọ́ ní sí wọn lẹ́mìí pẹ̀lú tí wọ́n sọ yẹn, torí wọ́n fẹ́ dàlú wa rú. Ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ wá kẹwàá wádìí, wọ́n ń sọ̀rọ̀ fún yín lókèrè. Àwọn tí wọ́n tún wá wá, tí wọ́n tún wá wádìí, tí wọ́n ní report, ẹ bi wọ́n léèrè pé kí wọ́n fún yín ní report wọn. Ẹ wọ́n ń sọ̀rọ̀ ránṣẹ́. Ṣé Rábítà South West ló lóun yọ Yunus Toliat ní representative Ògbómọ̀ṣọ́ ní Rábítà ni? Ṣe bí Rábítà Ògbómọ̀ṣọ́, League of Rabitatul A'imma wal Ulama fi biladi Ògbómọ̀ṣọ́ wa ma jawaraha, Rábítà Ògbómọ̀ṣọ́ ni wọ́n kọ lẹ́tà nígbà tí kábíyèsí ti ní ìmáàmù Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ nìyí. Let's be frank to ourselves now. Ìmáàmù Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ dẹ̀ ni leader fún gbogbo tí ń jẹ́ Rabitatul A'imma wal Ulama fi biladi Ògbómọ̀ṣọ́ wa ma jawaraha. Kò rújú bí a ti ń ṣe nù, torí pé bá a ṣe kéré tó yìí àti dáyé kó tó pilẹ̀. Bàbá wa Aláwìyé sì ní lídà ńjọ́ náà táwọn jẹ́ ìmáàmù fún Ṣọ̀ún, even torí pé Ṣọ̀ún ló yan bàbá wa Aláwìyé. Ìyẹn fún everybody láǹfààní pé a ní takò ọba o, a ní takò ọba, ayà jókòó ní round table láti yanjú rẹ̀ láàrin ara wa. Meanwhile, ìdílé ẹyọ kan tí ó gbà nígbà náà ní ìdílé Lèmọ́mù ní Mọ̀sífà tí wọ́n lẹ́kùn mọ́ bàbá Ṣọ̀ún níjọ́ náà. Ẹ̀kàn ní àwọn ọmọ sọmọ ni a máa padà sórí ẹ̀. Àwọn tí wọ́n lẹ́kùn ń bẹ̀rẹ̀, àwọn tí wọ́n lẹ́kùn níjọ́ náà kù láyé o, táwọn náà sọ pé àwọn lẹ́kùn. Ok, ẹ jẹ́ n wá dúró lórí ibi tẹ́ ń lọ wípé Rábítò Ògbómọ̀ṣọ́ àwọn wá kọ lẹ́tà. Ẹ máa wá gbọ́n tí ń bẹ nínú lẹ́tà. Content lẹ́tà ni pé complaints on Imam Yunus Toliat as the representative leader of the League of Imams and Alfas Ògbómọ̀ṣọ́ Land Detachment on the platform of the Central and the Oyo State bodies of the League of Imams and Alfas, Yoruba Land, Edo and Delta State, because of having court cases against town. Rábítà Ògbómọ̀ṣọ́ wá kọ lẹ́tà. Ẹ̀rí pé mo ti ní gbogbo ẹni bá wọlé sórí live yẹ comment, like, kẹ́ dẹ̀ share. Data mi ọ̀tán o. Àmọ́ n tó jẹ́ máa sọ bẹ́ẹ̀ ni pé mi ìfẹ́ kan flag yìí, kí wọ́n report page, kí wọ́n dẹ̀ flag live down. Rábítà Ògbómọ̀ṣọ́ wá kọ lẹ́tà nígbà tí bàbá kábíyèsí ti ní ìmáàmù tèmi ni. Meanwhile, Yunus Toliat náà ti ní Rábítà Yorùbá land ò nítumọ̀ torí pé wọn ò dúró tòun, torí pé Mufti Ìwó nìkan lòun rí tó dúró tòun.
Wọ́n ní nítorí pé Mufti Ìwó gba certificate Yorùbá land, ṣó possible kẹ́nìkan ẹnìkan single handedly kó lọ gba certificate tí ó mọ̀ bíà community? Let's be frank to ourselves now. Ṣé gbogbo wa náà lẹ pẹ̀lú bá a bá tiẹ̀ èèyàn kan nú àwọn olórin, ó ní mo kọ́gbọ́n orí mi, bí n bá mọ̀ wí mo kọ́gbọ́n orí mi. Ìwé làgbà ń tòótọ́, ṣùgbọ́n ọgbọ́n orí ló jẹ́ bàbá. Ẹ má tanra yín, kò lè works out. Ok, wọ́n bẹ ní court, wọ́n ti wà ní court látàná nísìn, wọ́n tún ti wà ní court lónìí lórí ọ̀rọ̀ Imamship tọ́sù Ògbómọ̀ṣọ́. Ń challenge gbogbo ẹ̀yin tẹ́ ń wá láta outside sẹ́, kí ni contribution yín tẹ́ẹ̀kà tó ń social media tẹ́ ń kàn pariwo? But tá a bá fún yín lésì, yóò máa dàbí ẹni pé àbíbọ́yá wọn bàbá wa wọ́n lẹ́bọ lẹ́rù. Àwọn bàbá tí wọ́n lẹ́bọ lẹ́rù, wọ́n ní sùúrù. Ókè, Rábítò Ògbómọ̀ṣọ́ ní àwọn òdìdí yọ Yunus Tọ́lé àti kúò láṣojú àwọn ní rọ́bítà ti parental body tayọ pọ́lẹ́ ẹjọ́ pẹ̀lú èèyàn 10. Àkọ́kọ́ nú ẹni tó lẹ́jọ́ pẹ̀lú ẹni tó lẹ́jọ́ pẹ̀lú His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ṣóde ní. Ẹlẹ́ẹ̀kejì ni kó lẹ́jọ́ pẹ̀lú High Chief SS Ọ̀tọ̀lóyìn Ààrẹ Àgbò tí wọ́n tún jẹ́ alága fún Ṣọ̀ún in Council nílé Ògbómọ̀ṣọ́. Ẹlẹ́ẹ̀kejì yìí kọ̀sẹ̀ lẹ́jọ́ pẹ̀lú wọn, ó ti kọ́ lẹ́jọ́ pẹ̀lú wọn ní 2023 o, tó kọ apology letter o, tí ilé ẹjọ́ tó fine ẹ̀ ní 50,000, tó tún san 2 million naira. Ok, ṣé ẹ jẹ́ kí n ẹ má ìfẹ́ fìbínú sọ̀rọ̀, because provocation ó lè múyàn sí wí fún ọ̀pọ̀lọpọ̀. Mùsùlùmí dẹ̀jọ́ ni wá lóòótọ́, ẹ̀yin tí ń ṣépè, bọ́ta wo ò ní ṣépè. Ìtàkàn máa sọ fún yín ni pé ẹ̀yin nu Ọlọ́run nu, kìí ṣépè. Ẹnì kí ṣerú ẹ̀kọ́ mọ́ lábọ̀ bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ máa ṣe lọ. Ẹlẹ́ẹ̀kẹta, ààrẹ mùsùlùmí tilẹ̀ tògbómọ̀ṣọ́ Yunus Tọ́lé àti lẹ́jọ́ pẹ̀lú ẹ̀ tó pe eléyìn lẹ́jọ́. Gbogbo àwọn tá à ń sọ yìí, Yunus Tọ́lé àti ní pè wọ́n lẹ́jọ́. Ẹlẹ́ẹ̀kẹrin, Alhaji Abdulyekin Àṣàfà Ayílára tó jẹ́ mọ́gàjí ìdílé Ayílára, Yunus Tọ́lé àti ti pe bàbá yẹn lẹ́jọ́. Ẹlẹ́ẹ̀karùn-ún, Alhaji Ibrahim Abdulwahab Ayílára, Yunus Tọ́lé àti ti pe bàbá yẹn lẹ́jọ́. Ó pè wọ́n lẹ́jọ́ níjọ́sí, wọ́n dẹjọ́ yẹn nù nìbàdàn, tó ní wọ́n èso ọmọlé Ayílára pé wọ́n kàn fẹ́ wá da ìlú rú ni. Ó tún ti pè wọ́n lẹ́jọ́ míì, tẹ́jọ́ yẹn wà ń kóòtù, wọ́n wà ń kóòtù báyìí. Irọ́ kílẹ̀ ń pa? Okay, condition tí Rọ́bítò Ògbómọ̀ṣọ́ fi ní àwọn ọ̀gbà kí Yunus Tọ́líàt ó sojú àwọn mọ́ ní Rábítà parent body, òun ni mọ́ wá ń kàálẹ̀ yìí. Àwọn mẹ́rin tó lẹ́jọ́ pẹ̀lú wọn nu. Ẹlẹ́ẹ̀karùn-ún, ó tún lẹ́jọ́ pẹ̀lú Alhaji Chibalimi Sirajudeen Pàkóyí Àdínì tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹlẹ́ẹ̀kẹfà, ó lẹ́jọ́ pẹ̀lú Prince Hasan Kerim Ayílára. Ẹlẹ́ẹ̀keje, ó lẹ́jọ́ pẹ̀lú Prince Alhaji Abdulaziz Ọládìran Ọládòyè. Ẹlẹ́ẹ̀kẹsàn, ó lẹ́jọ́ pẹ̀lú Alhaji Imam Abdullateef Bello, Imamu Central Mosque Èjìdé, Zinat Èjìdé. So kí ni wàhálà yín? Gbogbo nǹkan wọ̀nyí àtàwọn nǹkan míì tó pé nínú àwọn mẹ́mbà Rábítò.
Ògbómọ̀ṣọ́ tí Yunus Toliat fẹ́ máa lọ ṣe representative fún yìí, wọ́n ti bà dúkìá, wọ́n ti balé, kọ́dà wọ́n ti lu ìyá ẹlòmíì, wọ́n ti fọlọ́pàá kó gbogbo wọn rí lọ sówódé police station, area command l'Ógbómọ̀ṣọ́. Wọ́n dẹ̀ ní àwọn ò lè jẹ́ kí ẹni tí ó jẹ́ ẹ̀yìn, kí ni mo lè pè, tí ò ní ìbọ̀wọ̀ fún ọmọlúàbí, àwọn ò lè jẹ́ ọmọ ẹ̀sọ́ lórí àwọn. Wọ́n dẹ̀ kọ lẹ́tà sí Rábítà tó jẹ́ parent body pé àwọn ò fẹ́ Yunus Toliat láṣojú àwọn ọmọ. Meanwhile, parental body ò tiẹ̀ tí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní àwọn defer ọ̀rọ̀ rẹ̀ sí next general meeting ní. But nígbà lẹ́tà tí wọ́n gbọ́dọ̀ have consideration for the letter now, and that letter was dated 11th November 2025. Yes, 11th November 2025. Ẹ máa wá gbọ́ consideration. Ibi tí mò wá ń lọ ní nígbà wọ́n fún lẹ́tà yẹn consideration, the next thing tí ó ṣẹlẹ̀ ni pé consideration tán fún lẹ́tà yẹn ló mú Rábítà Ògbómọ̀ṣọ́ again kọ another letter ní 16th November 2025. Content lẹ́tà yẹn ò dẹ̀ pọ̀. In tí bẹ́ẹ̀ ni pé recognition and confirmation of Imam Habib Adekunle Ahmed Ayilara as leader and representative of Ogbomoso land in Oyo State and Southwest, League of Imam and Alfas. Ẹ gbọ́, recognition of Imam Habib Adekunle Ahmed Ayilara as the official representative of League of Imam and Alfas, Ogbomoso land in Oyo State and Southwest Nigeria. Wọ́n wá kọ àwọn condition tó mú wọn gbà bẹ́ẹ̀, wọ́n kọ sínú ẹ̀. Wọ́n ní he was the sole imam from Ogbomoso land to serve as a member of the executive Rabita. Ó nìkan ni ìmáàmù tó jẹ́ pé àwọn táwọn gbà Rábítà o, àwọn gbà pọ̀ wà ní executive àwọn. He was recognized as our representative, approved to participate in all headquarters activities, events, meeting and official engagement at the Secretariat of Rabita Bodija, Ibadan. Wọ́n tó wá ní àwọn tó ń fi rinlẹ̀ wípé òun nìkan sẹ́ làwọn gbà kọ́ máa represent àwọn, àwọn sì approve ẹ̀ ní Rabita headquarter níbi àwọn nǹkan míì tí wọ́n bá máa ṣe, àbí pàdé, àbí official engagement tó bá wà láti kí Rábítà Ògbómọ̀ṣọ́ land kó wà ń bẹ̀. Wọ́n wá mú condition táwọn fi yàn ní méjèèjì yìí wá. Àkọ́kọ́ nù tí wọ́n mú wá tí mo sì fẹ́ kó ń kálukú ronú sí ni pé collective unity láàrin àwọn. Ẹ̀yin tẹ́ ń ṣe Rábítà, kí ló dé tẹ́ ń bá wọn dá sí? Torí kò yé mi. Ohun tó mọ́rọ̀ yìí wá láàárọ̀ yóò tayọ ọ̀rọ̀ Alhaji Isiaq Kúnlé Sanni tó ṣẹlẹ̀ ń jẹ ní ṣáàná nìyẹn àná. Nígbà táwọn èèyàn wà ní court tí wọ́n ń rojọ́ lọ, ẹ̀yin dúró nínú UI nìbàdàn. Ẹ̀yin sọ pé nìkan ò lè jókòó ságége kó lóun wọ́n yọ̀ mọ́mú Ògbómọ̀ṣọ́. Ṣé Ìmáàmù Àbíbù lóun yọ ní ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ ni? Why confusion? Meanwhile, a máa fura sí yín sẹ́ẹ̀rí tó mọ tẹnu mọ́ nígbà tẹ́ ẹ bá gbé irú Abubakar Gumi wá sọ́yọ́ State, intermediary between Boko Haram bandits and government nílẹ̀ Haúsá. A máa fura sí yín o, ẹ má jẹ́ á fura sí yín o. Ṣẹmọ̀ bá ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́ because a kéré rẹ̀ yín fáyé pé ẹ̀yin lẹ fẹ́ kógun jà wá nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní Ọ̀yọ́ State, pàápàá jùlọ nílẹ̀ Ògbómọ̀ṣọ́.
So gbogbo pé Ògbómọ̀ṣọ́ wà lórí gunpowder tí Yunus Tọ́lé àti wí, àṣẹ ilẹ̀ ń bẹ́ẹ̀. Torí bí ìbá ṣẹ̀yìn, irú ọ̀rọ̀ tẹ́ sọ lánàá kó dá o. Ǹgbà ẹ mọ̀ pé láti ilẹ̀ ẹ mọ̀rú ti wá tẹ́lẹ̀ pé àwa ò bá sọ̀rọ̀ frankly ni. Ẹ mọ̀ wá dáadáa, ẹ sì mọ̀rú ń tá lè ṣe, àwa ò kí ń fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Ókè, Rábítà ti wá ní Àbíbù làwọn fẹ́ ní representative, wọ́n sì nítorí kí ìṣọ̀kan lè jọba láàrin àwọn ni. Kábíyèsí sì ti pàṣẹ pé Àbíbù ní ìmáàmù lọ́dọ̀ tàwọn. Ṣódi méjì. Àwọn dẹ̀ gbọ́dọ̀ clear àti proper representative of entire Muslim community of Ògbómọ̀ṣọ́ land. Ok, bẹ́ẹ̀ bá ní Yunus Tọ́lé àti ní mọ́sálásí ẹyọ kan ní Yunus Tọ́lé àti rọ́ọ̀nù. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá ní Yunus Tọ́lé àti lẹ́ recognize, èmi ò jiyàn, bọ̀ mọ́sálásí ẹyọ kan ní Yunus Tọ́lé àti ní Yunus Tọ́lé àti ló ń rọ̀nù. Àwọn Rabitatul A'imma wal Ulama fi biladi Ògbómọ̀ṣọ́ wa ma jawara, àwọn ni wọ́n rọ̀nù over 200 Central Mosque. Bó lẹ́nìkan ṣe lè ju gbogbo Ògbómọ̀ṣọ́ lọ náà? Àbí torí ẹ̀yin tẹ́ ń bẹ́ ta tẹ́lẹ̀ ń bẹ lẹ́yìn rẹ̀ ẹ̀rú dáadáa ni. Rábítà Ògbómọ̀ṣọ́ ló kọ lẹ́tà, mo dẹ̀ ti sọ déètì tí wọ́n kọ, 16 November 2025. Ok, nígbà wọ́n ti wá kọ lẹ́tà ní 16 November yẹn, tí wọ́n dẹ̀ ń bẹ ní conference, táwọn representative wọ́n ń bẹ ní conference, tí Rábítà wá announce pé tọ̀, Rábítà Ògbómọ̀ṣọ́ ti mú yàn wá o, ẹni wọ́n sì mú wá ní o, àwọn ṣe induction fún o. Kí ni ẹ̀bí Rábítà o tẹ́yìn fi dúó ń bàdàn lánàá, tẹ́yìn fi ń sọ̀rọ̀, tẹ́yìn fi ń sọ pé ẹnìkan lè? Ok, tẹ́ bá ní tẹ́ fẹ́ fi defend Yunus Toliat, mú challenge yìí, ẹ lọ sí court lónìí ní Ring Road, ẹ lọ defend rẹ̀ ń bẹ̀ náà, in tó fi jẹ́ Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Ẹ lọ defend ẹ̀ ń bẹ̀, ńgbò jẹ́ pé ẹ mọ̀gbà tí wọ́n yàn sí. No, ẹ mọ̀ ọ̀gá wa lẹ jẹ́ àì dispute, ṣùgbọ́n ẹ mọ̀ pé tó bá dòótọ́ ọ̀rọ̀, àwọn èkí ń fọ̀rọ̀ sábẹ́ ahọ́n fún yín sọ, àwọn òǹṣẹ́ àwọn tí ó parọ́ fún yín. Ń tẹ́ mọ̀ ní látògbómọ̀ṣọ́, ẹ mọ̀ bá àkán bẹ tẹ́ ẹ dámọ̀ bá ní parọ́ fún yín, á sọ frankly ní dédé tí ń ṣẹlẹ̀ ní. Ok, ẹ jẹ́ wá padà sórí rìpọ́ọ̀tù Rábítà tí mò ń kà lọ ní òní. Rábítà lọ́dọ̀ àwọn àìmà, ibẹ̀ làwọn nàkọ́mí ò ti pàdé wọn, ibẹ̀ làwọn Muslim community ni wọ́n ti pàdé wọn. Àwọn Muslim community wá mẹ́kiri kìíní kan, wọ́n láwọn tó instigate wàhálà àti fìtínà tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí. Ẹ gbọ́, wọ́n láwọn tó instigate wàhálà àti fìtínà l'Ógbómọ̀ṣọ́ yìí, àwọn wá ní ẹ̀dá kan wọ̀nyí. Mufti Ìwó, kí Mufti Ìwó máa sọ pé bí ilé ẹjọ́ lágbára láti yọ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ṣé òun ládájọ́ ni? Ajígini, Ẹ̀sà Òkè, Làbíbù Lágbàjì, Ádámà Tání, Professor Kéèké Ọlọ́ṣọ́, Sanusi Láfíàjí, even Babalágbé ní kí wọ́n máa ṣépè pé ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá tẹ̀lé Yunus Toliat, bẹ́ẹ̀ ṣe ń bímọ lẹ́ẹ̀mọ́ lówó àgbàlagbà. Ẹrù dáadáa.
Torí pé ẹ má dá kábíyèsí lẹ́bi o, torí pé kábíyèsí gbà pé Grand Chief Imam Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land ìní Sheikh Habib Ahmed Mahmood Ayilara. Meanwhile, kábíyèsí ọ̀jẹ̀bi náà ṣe bí dèdè tí Yunus Tọ́lé àti gbé lọ ilé ẹjọ́ náà ní pé Ṣọ̀ún kọ́ ló fòun jẹ imam. So Yunus Tọ́lé àti òun tó ti proof ara rẹ̀ pé òun èé ṣe Grand Chief Imam of Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land now. Kábíyèsí wá yan Grand Chief Imam of Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, ẹ̀ wá ń bínú. Àwọn Ògbómọ̀ṣọ́ recognize Grand Chief Imam Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land tí kábíyèsí yàn, ẹ̀ ń bínú. Kí ni ìtumọ̀ bínú yín? Ìbéèrè tèmi nù. Afẹ́ràn yẹn ń sẹ́, ó lóun ọ̀bá ajíṣẹ́, ṣáàsì ní wẹ́lòmíì tààràn. Àwọn tá a wá rán sí wọ́n wá gbà kó ńlá rán sáwọn, wọ́n dúró pẹ̀lú ẹ̀, ẹ̀ wá ń bínú. Simple arithmetic. Okay, rìpọ́ọ̀tù Rábítà ni mò ń ṣàlàyé lọ. In tí ó jẹ́ ń ṣàlàyé rìpọ́ọ̀tù yẹn díẹ̀ ni pé mo ti fi rìpọ́ọ̀tù yẹn àwọn èèyàn nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀, àwọn èèyàn ó sì fẹ́ rí ó ní o, ṣé ti rí o, lógo Rábítà ló wà ń bẹ̀ o, lógo Rábítà ló wà ń bẹ̀ o. Kí n tó bọ́ sínú rìpọ́ọ̀tù yẹn, jẹ́ kí n tún ra fún yín ní kinní kan. Ẹ jẹ́ kí n ra yín tí yín ní kinní kan. Nínú tí mo fẹ́ fún yín, òun ni pé Yunus Toliat, mo ní evidence ẹ̀ lọ́wọ́, ó ti sọ fáwọn Rábítà Ògbómọ̀ṣọ́ pé wọn ò lẹ́sẹ̀ ńlẹ̀, wọ́n ti shoot ara wọn lẹ́sẹ̀ torí pé wọ́n gba CAC certificate lóko ẹgbẹ́ wọn, pé wọn ò lè lágbára lórí òun. Fídíò rẹ̀ wà o, and mo promise yín, tẹ́ bá wo bẹ́ẹ̀ bá tó sórí péjì yìí, ẹ padà rí fídíò yẹn láìpẹ́ láì jìnà. Ó sọ lójú gbogbo èèyàn ní o pé ẹ̀yin tẹ́ ti shoot ara yín lẹ́sẹ̀, ẹ wá lọ gba certificate. Certificate yẹn kò lè proof yín láti sọ yín di League of Imams and Alfas. Now, ń bo lẹ ti fẹ́ dà? The same Rábítà yìí náà lọ fẹ́ mọ́ lọ represent ní parental body. Kò possible now. Ẹni tí ó bá mi ṣe tó lóun fẹ́ ṣaṣojú mi, ṣé ìwọ náà lè gbà? Ìbéèrè ni. Ẹni tí ọ̀bọ ṣiṣẹ́ tó lóun fẹ́ máa ṣaṣojú rẹ̀, ṣé o lè gbà? Because Yunus Toliat ní òun ò lè, àmọ́ wọ́n ti shoot ara wọn náà torí pé wọ́n ti gba CAC certificate, kò tẹ̀ sóko òun bẹ̀. Ìwọ náà bá wọn ṣe ó kọ̀ rí ó ṣe wà ń bẹ̀. Wọ́n wá kọ lẹ́tà ní ìsìn, wọ́n láwọn recognize rẹ mọ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ti ẹ̀ wá ń sunkún. Tó yẹ kẹ́ ẹ sunkún ni? Ẹ rí pé mi kì í fẹ́ kí program mi kó tó 1 hour, àmọ́ ó possible kó lé ní 1 hour lónìí torí àwọn nǹkankan nǹkankan. Ẹ jẹ́ mọ̀ pé mi tí ìbọ̀ sórí ọ̀rọ̀ Rábítà, èyí tí ìbọ̀ sórí ọ̀rọ̀ rìpọ́ọ̀tù Rábítà. Ọ̀rọ̀ tá à ń sọ ni pé in tó mú Rábítà Ògbómọ̀ṣọ́ gba Imam Sheikh Imam Habibullah Adékúnlé Ahmad Mahmood Ayilara ní representative wọn ní Rábítà parental body. Tẹ́yìn tẹ́ jẹ́ Ògbómọ̀ṣọ́ Ọ̀yọ́ State Muslim Community Chairman tẹ́ wá ń lagídí ní Ìbàdàn, ṣójọra wọn ní ṣẹ́yìn ń bẹnu Rábítà ni? Òkè tẹ́ bá tiẹ̀ wá fẹ́ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé Yunus Toliat ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, wáì tẹ́ ẹ̀ lè lọ sí court? Ọ̀rọ̀ ń bẹ ní court, ń bẹnu ọmọ inú. Òkè mi tí sọ̀rọ̀ rìpọ́ọ̀tù Rábítà sẹ́.
Mi kì í ṣe blogger ní fa, ẹ má bínú fa, because ẹ rí pé mi ìdákò èèyàn, mi kì í fẹ́ ká ẹ má bínú, mi kì í ṣe blogger, but I want people to reason along with me without the fact that is on ground. Before the fact that is on ground. This is pure journalism lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Tó bá fẹ́ mọ̀ tòótọ́, mi ò sọ fún ọ pé kó o wo péjì mi àbí kó o wo bí fídíò mi ṣe fine sí. No, it's not about that. Tó bá fẹ́ mọ̀ òótọ́, reason along pẹ̀lú àwọn tí mò ń sọ yìí. Rábítà ló kọ lẹ́tà, wọ́n sì ní àwọn ọba Yunus Toliat kó máa jẹ́ representative àwọn nínú Rábítà Yorùbá land. Meanwhile, Rábítà wọ́n sọ fún Yunus Toliat pé àwọn jọ yan mufti ilẹ̀ Yorùbá ní Sheikh Abdulrazak Ìṣọ̀lá. Kí ló dé tí Yunus Toliat fi ní mufti tóun recognize mufti Ìwó ni? Mo wá bi yín náà pé ẹ jẹ́ á bi yín náà, ẹ bá wa bí Yunus àti gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn wípé why tẹ́nìkan lòun lọ gba certificate mufti tó jẹ́ pé ọba àlú kan lọ́yàn tí ó wà lọ gba certificate pé òun ni Grand Mufti of Yorùbá land. Ṣé ẹ fẹ́ máa fi ilẹ̀ Yorùbá lu jìbìtì ní? Torí kò yé mi. Ok, nínú ẹ jẹ́ kí wọ́n padà sí ọ̀rọ̀ Rábítà tí wọ́n ṣe report nínú gbogbo àwọn tí wọ́n wá sórí orí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Mo ti sọ àwọn tí wọ́n ní tí Rábítà Ògbómọ̀ṣọ́ ní wọ́n dákún sọ̀rọ̀ ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n wá lọ sọ́dọ̀ Yunus Toliat. In tí Yunus Toliat wá sọ fún wọn ni, àkọ́kọ́ tó sọ fún wọn ni pé ọmọ inú ilé Ayílára lòun, òun sì gba gbogbo ìgbésẹ̀ tí wọ́n máa gbé inú ilé Ayílára, òun gbà kọjá. Àmọ́ òun ò lè sọ bí òun ṣe jẹ́ ọmọ inú ilé Ayílára lórí social media. Point of correction. Okay, wọ́n béèrè pé ta ni bàbá Ayọ̀bámi Yusuf. Ń sì sọ pé Ayọ̀bámi o, ọmọ báyìí ni, ọmọ báyìí ni, ọmọ báyìí ni, ọmọ báyìí ni, nínú ilé báyìí. Ẹ dákun, kí ni tó burú nú ẹ̀? Ká wá sọ kábí Yunus Toliat léèrè pé kí ni tó burú nínú kó dúró lórí múmbà èyí tí wulẹ̀ ń ṣépè pé èmi bí mo ṣe tan mọ́lé Ayílára nìyí o. Ó lóun ò lè sọ lórí social media. Meanwhile, Yunus Toliat ti ní ọ̀kan nínú àyà Bashiru yìí lọ́lá bí nǹkan kọ́ bóun ṣe family chat tá a ti rí láti 2022. Ah, láti 2022. Ok, nínú tó tún sọ ni pé ó lóun ọ̀nà kábíyèsí, kò sọ fún wọn pé òun gbé àwọn fámílì òun lọ sí kóòtù àbóhun fọlọ́pàá kó wọn ńgbà wọn lọ́dọ̀ Yunus Toliat. Ṣùgbọ́n gbà wọn dọ́dọ̀ àwọn Ayílára nínú ilé, àwọn Ayílára ní kìí sára wọn, kò sì bá wọn tán. Àwọn Ayílára ní kí wọ́n pè wá.
Kí wọ́n pe Yunus Toliat wá kó wá sọ bó ti bá wọn tán. Àwọn Ayílára ní Yunus Toliat ó lu ọ̀kan nínú àwọn àgbààgbà ilé àwọn, ó sì fọlọ́pàá gbé lọ sí Ìbàdàn. Àwọn Ayílára kan náà yìí, nínú rìpọ́ọ̀tù League of Imams and Alfas mò ń kà yìí o, wọ́n ní ìkángun méje làwọn ní. Wọ́n sọ lórí social media, odidi ilé, wọ́n sọ lórí social media, wọ́n ní ìkángun keje obìnrin lẹ́ni ìyẹn, kìí ṣọkùnrin. Wọ́n jẹ́ kí àwọn League of Imams and Alfas ó wá mọ̀ wípé Yunus, àwọn tí wọ́n ń pé Ayílára làwọn o, gbogbo wọn tí wọ́n dú òun o, wọn èé sára àwọn ò ju méje lọ. Ẹnì keje nínú ìkángun àwọn obìnrin ni, òun lọ lọ́kọ ń bò mí. Ókè, wọ́n sì jẹ́ kí Rábítà mọ̀ pé Alhaji Isiaq Morákinyọ̀ Ayílára representative Mọ́gàjí ni o, kìí ṣe Mọ́gàjí tí Yunus Toliat pè é. Nínú rìpọ́ọ̀tù Rábítà náà ni pé Yunus Toliat kò ń ṣe authority, òun sì kọ́ ló dàgbà jù nínú fámílì àwọn. Wọ́n sì mú àwọn ẹ̀rí jẹ́mi nìṣó, wọ́n mú wá lóríṣiríṣi nínú rìpọ́ọ̀tù Ayílára náà. Nínú rìpọ́ọ̀tù tí League of Imams and Alfas Yorùbá Land, Edo and Delta tí wọ́n produce ní November 2024, nígbà tí wọ́n wá ṣe fact findings lórí ọ̀rọ̀ imamship tọ́ṣù l'Ógbómọ̀ṣọ́, in tí ń bẹ́nu ẹnu tí wọ́n láwọn Ayílára sọ. Ókè, wọ́n wá lọ́dọ̀ kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Kábíyèsí wá sọ fún wọn pé issue family Ayílára wọ́n gbọ́dọ̀ yanjú ẹ̀. Ntọ́ sọ Yunus di ọmọ ilé Ayílára, wọ́n gbọ́dọ̀ yanjú ẹ̀. Nínú àwọn issue táwọn ò gbọ́dọ̀ fi kalẹ̀ ni, torí pé ọ̀rọ̀ ìdílé ó lè dàlúrú. Ẹlẹ́ẹ̀kejì, àwọn gbọ́dọ̀ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Kábíyèsí ní àwọn gbọ́dọ̀ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ ìdí tí Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ fi láṣẹ láti máa yan Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Ẹlẹ́ẹ̀kẹta ni pé àwọn gbọ́dọ̀ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ ẹni tó ní mọ́sálásí ọjà Àgbó, èyí tí Yunus Toliat tó ti ń kírun. Ẹlẹ́ẹ̀kẹrin nínú tí kábíyèsí sọ ni pé Yunus Toliat ó kàn àwọn lábùkù, ó sì gbé àwọn lọ sí ilé ẹjọ́ pẹ̀lú ìpele mẹ́ta. Àkọ́kọ́ òun ni pé àwọn ò lẹ́tọ̀ọ́ láti fi ìmáàmù tilẹ̀ Ògbómọ̀ṣọ́ jẹ, bẹ́ẹ̀ àwọn kọ́ làwọn fi òun jẹ, ìyẹn Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ kọ́ ló fi Yunus Toliat jẹ. Ẹlẹ́ẹ̀kejì ni pé Ṣọ̀ún àtìdílé rẹ̀ kọ́ ló ní mọ́sálásí ọjà Àgbó. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé Ṣọ̀ún ò lẹ́tọ̀ọ́ láti dá sọ́rọ̀ Mùsùlùmí nílẹ̀ Ògbómọ̀ṣọ́, àbí pé Ṣọ̀ún ò sì lẹ́tọ̀ọ́ láti máa fi ilé orúkọ lé jẹ imam. Ṣe rí pé ojú kan náà méjèèjì yẹn wà?
Ṣọ̀ún ò lẹ́tọ̀ọ́ láti máa fi ókọ lé jẹ imam. Ẹ jẹ́ n wá fi lè ṣe conclusion torí àsìkò. Ọjọ́ ń rebi àná, òòrùn ń rebi àti wọ̀. Àwọn kan lè wo fídíò wákàtí 4, 5 torí pé wọ́n ń gbowó rẹ̀ lọ́dọ̀ ẹni tí wọ́n ti ń gbà, ìyẹn bàbá olówó. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń fi inú fẹ́dọ̀ wo fídíò wa, Ọlọ́run yóò bùkún lé yín o. A sì gbọ́dọ̀ náwó nínàkúnà torí wọ́n bọ̀ owó rẹ̀ ibi ìsáná ní ti bẹ̀rẹ̀. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ní, ìmáàmù ẹlẹ́ẹ̀kẹtàlá, no, ìmáàmù ẹlẹ́ẹ̀kejìlá ni Yunus Toliat. Ìmáàmù Nafi, Ìmáàmù Musa, Imam Gbàdámásí, Imam Abdulrahman, Imam Mahmud, Imam Sanusi, ó di mẹ́fà, Imam Mahmud Ayílára, ó di méje, Imam Salaudeen, ó di mẹ́jọ, Imam Bukhari, ó di mẹ́sàn-án, Imam Maruf, ó di 10, Imam Aláwìyé, ó di 11, Imam Sanusi, ó di 12, Imam Yunus tí ó wà ńbẹ̀ yìí tó ní Ṣọ̀ún kọ́ ló fòun jẹ. Ìbéèrè mi wá ni pé gbogbo ìmáàmù mẹ́tẹ̀ẹ̀tàlá yìí, ẹ rí pé ọ̀fẹ́ ẹ̀dí mo ti kà á, ẹ bá ń bi wọ́n léèrè pé ta ló fi wọ́n jẹ. Ẹ bi Yunus Toliat, èmi bi Yunus Toliat àtàwọn tí ń tẹ̀lé ni o, pé méjèèjìlá tó ti yẹ jẹ kí Yunus Toliat ó tó dé àti Yunus Toliat gangan, ta ló fi wọ́n jẹ? Àbí ṣé gbogbo àwọn tí wọ́n fi wọ́n jẹ lọ́ba yẹn, tó bá jẹ pé Ṣọ̀ún ló fi wọ́n jẹ tí wọn ò bá rí yanjú, ṣé gbogbo àwọn Ṣọ̀ún tó fi wọ́n jẹ yẹn ṣáwọn náà ni mùsùlùmí? Títí dìgbà míì tèmi àti yín ó tún pàdé lórí ọ̀rọ̀ rìpọ́ọ̀tù Rábítà yìí, torí pé iṣẹ́ mọ̀pá àti kàntí Rábítà gbàbọ̀ látògbómọ̀ṣọ́, ṣùgbọ́n wọ́n make recommendation. Àwọn recommendation tí wọ́n wá make yẹn, màá tún mú wá láìpẹ́ láì jìnà. Títí ìgbà míì, atrukukum fi ri'ayatillahi wal amni wal afiyah. Wassalamu alaikum wa rahmatullahi